Dédé wo gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò ṣe pàtàkì. Mi ì ní sọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá láti sọ, ṣùgbọ́n mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mi ì sábà sọ pé kẹ́ share show, but share show yìí, pàápàá ẹ̀yin ọkùnrin ni ọ̀rọ̀ yìí bá wí. Ọ̀rọ̀ yìí lọ báyìí wípé gẹ́gẹ́ bí ọkùnrin, kí ni àròkàn ìyàwó tó o fẹ́ máa pè jáde nínú ìyàwó ẹ̀? Gẹ́gẹ́ bí ọkùnrin, kí ni àròkàn ìyàwó tó ìyàwó ẹ̀ máa pè jáde fún ẹ? Ọ̀rọ̀ tí a mú wá fún mi ni pé gẹ́gẹ́ bí ọkùnrin, kí ni àròkàn ìyàwó ẹ̀ máa pè jáde fún ẹ? Ṣé àdúrà tí ìyàwó ẹ̀ bá ro àròkàn nípa ẹ̀, ṣé àdúrà ló máa ṣe? Àbí tó bá ro àròkàn nípa ẹ̀, ṣé ègún ló máa gbé síta? Ohun tí àròkàn ìyàwó ẹ̀ bá pè jáde, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì nínú ayé ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ lẹ rò bóyá ogun ìdílé ló ń jà yìí, ẹ̀yin ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ẹ rò bóyá ọ̀tá ló ń ṣe yín. Ọ̀tá ò ṣe yín. Àròkàn ìyàwó, ohun tó pè síta, òun ló ń jà yín, ogun yẹn ló ń jà yín. Ìwọ ọkùnrin tó o ní ìyàwó tó dẹ̀ lánàá, bóyá ìyá ìyàwó àbáwọn ẹbí ìyàwó ẹ̀ àbí bàbá ìyàwó ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ wípé nígbà tẹ́ ẹ marry kò sí nǹkan kan, ìyá ìyàwó ló gbé marriage yín. Tó bá lọ sọ́jà, ìyá ìyàwó á rẹ̀fọ́, á ra ta, á ra pọ̀nmọ́, á dì í, á gbé fún ìyàwó, á ní lọ sí fọ́kọ ẹ̀. Tí ó bá rí pé ojú ọkọ ò sí ńlẹ̀, ó ń bínú, ìyá ìyàwó á fowó sínú envelope, á lọ fún ọkọ lẹ́yìn, kò ní jẹ́ kí ìyàwó mọ̀. Bàbá ìyàwó á máa lọ sílé yín, á ra aṣọ, á ra èlùbọ́ dání pé kí ìyà má jẹ yín nínú ilé. Àti ẹ̀rí àwọn ìyá ìyàwó mi àbí ẹbí ìyàwó mi tó jẹ́ pé àwọn náà ń bá yín sanwó school fees ọmọ. Àmọ́ nígbà tí wàhálà bá dé, tí ọkùnrin bá ní ìyàwó tasẹ̀ gẹ̀rẹ̀, á ní ìyàwó burúkú lòun ní, òun lànà dáadáa. Ìjẹ́ yín mọ̀ wípé òwú tí ìyá gbọ̀n lọmọ ràn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tó bí àwọn ìyàwó yìí, àwọn ló tọ́ àwọn ìyàwó yìí. Definitely ìyàwó dáadáa náà ló ní. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, àna dáadáa máa ń bí ìyàwó dáadáa ni. Ṣùgbọ́n ohun tí ọkùnrin fẹ́ rí nígbà míì lọkùnrin fẹ́ rí. Ọkùnrin máa ń mọ̀ nígbà míì pé ìyàwó òun dáa, ṣùgbọ́n ọkùnrin tó bá ti jẹ́ òkúròrò, tó bá ti jẹ́ gaslighter, tó ti jẹ́ narcissist, tó ti jẹ́ èèyàn tí ò dáa, tí Ọlọ́run fẹ́, tó ti jẹ́ òkúròrò, tó ti jẹ́ èèyàn ibi, kò ní ever rí nǹkan tó dáa nínú ìyàwó ẹ̀. Ìyàwó tí ẹ pé àwọn òbí, àwọn family ẹ̀ dáa, ó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ ọmọ ilé ni, kì í ṣọmọ orí ìrìn. Ọkùnrin tó bá ti jẹ́ onílara ò ní rí nǹkan tó dáa nínú ìyàwó ẹ̀. A máa sọ pé ìyá ẹ̀ ló dáa, bàbá ẹ̀ ló dáa, ṣùgbọ́n ìyàwó mi ò dáa. Whereas ó dẹ̀ mọ̀ wípé ìyàwó ẹ̀ dáa, ṣùgbọ́n nǹkan tó fẹ́ rí ló fẹ́ rí. Ká tiẹ̀ wá níyàwó ẹ̀ ò dáa, ìwọ ọkùnrin tó o mọ̀ wípé àwọn ẹbí ìyàwó dá sí ẹ, ìyá ìyàwó dá sí ẹ, ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀yàn ọkùnrin bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ treat ìyàwó yín badly, ẹ kì í ronú oore tí àwọn family ìyàwó ṣe fún yín. Tẹ́ bá fẹ́ lu ìyàwó yín, ẹ máa lu ìyàwó yín bí ìgbà tẹ́ ẹ ń bá ẹgbẹ́ yín jà ni. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ fún ìyàwó yín, kò sí nǹkan tí ò lè jáde lẹ́nu yín sí ìyàwó yín. Ẹ kì í rò. Mo ti rí obìnrin tó sọ fọ́kọ ẹ̀ rí wípé tí ká tiẹ̀ sọ pé òun ò dáa, ó ò ṣe ro ìwà ìyá òun sí ẹ, ó ò ṣe ro ìwà àwọn ẹbí òun sí ẹ, kó tiẹ̀ fi máa ṣàánú. Tí irú ọkùnrin bá máa lu ìyàwó ẹ̀, ó máa ń lù bí ìgbà tó bá yẹ pé wọ́n ọmọ ó ń bá ẹgbẹ́ ẹ̀ jà ni. Òun ni ó mú mi, òun ni Ọlọ́run ṣe fi sí mi lọ́kàn láti wá sọ fẹ́yìn ọkùnrin láàárọ̀ yìí wípé kí ni àròkàn ìyàwó máa mú jáde sí ìwọ ọkọ? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tí ayé yín bàjẹ́ lénìí, àròkàn ìyàwó yín ló ba ayé yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tí ayé yín ò ní lọ síwájú lénìí, àròkàn ìyàwó yín ló ba ayé yín jẹ́. Torí pé nígbà tó bá níyàwó tó ń lù, tó ń fún ní pain, jọ nítorí Ọlọ́run, níbo ló ti fẹ́ jókòó ṣàdúrà fún ẹ pé káyé ẹ ní lọ síwájú?
Báwo láyé ẹ ṣe fẹ́ gba ìtura? Báwo ló ṣe fẹ́ bẹ́gbẹ́ mu? Gbogbo ẹ̀yin tí ẹ ò kí ń ro, ẹ kí ń ronú nǹkan tí family ìyàwó ṣe fún yín, tó jẹ́ pé nígbà tẹ́ bá fẹ́ deal pẹ̀lú ìyàwó, tẹ́ bá fẹ́ lọ ìyàwó, ẹ kí ń rò ó, ẹ kí ń rò wípé family ìyàwó yìí, òun ni èjìká tó gbé marriage yín dúró, òun ni ò jẹ́ kí àṣírí marriage yín tú, òun ni ò jẹ́ kí ìgbésí ayé ìwọ ọkùnrin kí o wà under pressure, tó yẹ pé àwọn náà ń support yín. Ṣùgbọ́n nítorí obìnrin tí wọ́n ṣe ń support ẹ, ò fún láyọ̀. Irú ìwọ ọkùnrin bẹ́ẹ̀, wàláì, ò lè mọ́, ó máa dọ̀tí ni. Irú ìwọ ọkùnrin bẹ́ẹ̀, kó o ti sọra tẹ́lẹ̀, kó o ti tó tẹ́lẹ̀, ó máa yọ́ tán nídìí ni. Irú ìwọ ọkùnrin bẹ́ẹ̀, bó ẹgbẹ́ ẹ máa rí wípé òun rùn. Irú ìwọ ọkùnrin bẹ́ẹ̀, àtúbọ̀tán ẹ ò lè padà dáa. Irú ìwọ ọkùnrin bẹ́ẹ̀, kì í ṣe èpè, tó o bá lọ yíwà padà, kó o lọ túbá ní ọwọ́ obìnrin tí ó tó tẹ́ pé àwọn family ẹ̀ ń gbọ́ tiẹ̀, ìyá ẹ̀ ń gbọ́ tiẹ̀, bàbá ẹ̀ ń gbọ́ tiẹ̀, family ẹ̀ nífẹ̀ẹ́, tó o dẹ̀ fi ọjọ́ kan fún obìnrin yẹn láyọ̀, kí ni àròkàn tó o expect nínú obìnrin bẹ́ẹ̀? Kò sí obìnrin tó tí inú ẹ̀ ò dùn nílé ẹ̀ tó máa ro àròkàn. Bí ò bá sọ̀rọ̀ jáde gan, ẹlẹ́dàá irú obìnrin bẹ́ẹ̀ yẹn ò lè súre fún ẹ. Ọkùnrin tí ẹlẹ́dàá obìnrin bá ń súre fún, gbogbo nǹkan tó bá ń dáwọ́lé máa ń yọrí sáyọ̀ ni. Ọkùnrin tí ẹlẹ́dàá, ọkọ tí ẹlẹ́dàá obìnrin bá ń súre fún, bẹ́gbẹ́ bá ń lu àlùtì, òun máa máa lu àlùyọ ni. Ọkọ tí Ọlọ́run, tí ẹ̀mí, tí ẹlẹ́dàá obìnrin bá ń súre fún, ó máa máa bẹ́gbẹ́ mu bọ́gbà mu ni, ó máa máa lọ síwájú ni. Àdúrà gidi, nǹkan tó tóbi tó pé kí obìnrin ro àròkàn nípa ẹ, kó tún sọ pé, "Ha, Ọlọ́run, bàbá mi dá ọmọkùnrin yìí sí, bàbá mi ṣàánú fún gbogbo ibi tó bá lọ, jẹ́ kó máa ráàánú gbà. Tí n bá tútù ayé wá, ọmọkùnrin mà ní kó fún mi." Kò sí nǹkan tó tó àbí kí ogun kóbìnrin ro àròkàn nípa ẹ, kó má ṣe pé lásán, kó kàn ṣe, "Ọlọ́run á ṣèdájọ́." Ìwọ ọkùnrin yìí, ìwọ ọkùnrin bẹ́ẹ̀ ò mà lè rúlà. Message wà powerful tí mo mú wá fẹ̀yìn ọkùnrin lénìí wípé àròkàn ìyàwó, kí ló ń bí jáde fún ìwọ ọkọ? Ṣé àròkàn ìyàwó ẹ, ṣé àdúrà ló ń gbé jáde ni? Àbí àròkàn ìyàwó ẹ, ṣé Ọlọ́run àmẹjọ dá? Bí ò ṣe pé, bí ò ṣàdúrà, ìmíkanlẹ̀ àròkàn ìyàwó, ṣé dáadáa ni àbí burúkú? Tó bá jẹ́ dáadáa, kó má tiẹ̀ sọ̀rọ̀, kó má ṣàdúrà gan, ayé ẹ̀ máa máa lọ síwájú ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ti ìdàkejì, ẹ lọ ṣe àtúnṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe gbogbo obìnrin lèèyàn lè allow pé kó ro àròkàn tó máa dẹ̀ gbé negative thing jáde sún ọkùnrin. Irú ọkùnrin bẹ́ẹ̀ lè má rùlà. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ ní àna ire, tí ẹ wá kí ń ronú àna ire tẹ́ ẹ níyẹn láti treat ìyàwó yín dáadáa àti lu àlùyọ yín, ọwọ́ Ọlọ́run ló wà. Nítorí pé kò sí nǹkan kan tí àwọn ẹbí ìyàwó ṣe ṣe dáadáa sí ẹ, tí ìyá ìyàwó ṣe ṣe dáadáa sí ẹ, tí bàbá ìyàwó ṣe ṣe dáadáa sí ẹ, bí ò ṣe nítorí ìyàwó tó wà ní sàkání ẹ. Wọn ò mọ̀ ẹ́ rí, wọn ò mọ iye tó ṣu ẹ́, ẹ jọ family bọ̀ ní nǹkan tó ṣe ń ṣe dáadáa sí ẹ ni wípé kó o lè treat ọmọ àwọn dáadáa. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin ẹranko yìí, bẹ́ẹ̀ bá wá fẹ́ treat ọmọ wọn, bẹ́ẹ̀ bá fẹ́ lu ọmọ wọn, ẹ máa lù ú ní bàbàrà, ẹ máa lù ú nílùú pé ẹ̀mẹyẹ tó ṣu, ẹ̀mẹni tó bí ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀yin ọkùnrin lẹ ti fi ba ìgbésí ayé yín jẹ́. Gẹ́gẹ́ bí ọkùnrin, àròkàn ìyàwó, kí ló bí jáde sí ayé ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lọ́yẹ̀ yín ti bàjẹ́, lẹ́ẹ̀lálùyọ. Ìjọ́ tíyàwó ti kúrò lọ́ọ̀dẹ̀ yín, ẹ mú forward, gbogbo nǹkan tíyàwó fi sílẹ̀ ló sì wà, ẹ rí kankan pààrọ̀. Ayé yín ti polúkúmuṣu, ó ti bàjẹ́ nítorí pé àròkàn ìyàwó yín, ọkàn ìyàwó yín ò yọ sí yín, ìyàwó yín ò forgive yín, ìyàwó yín ò foríjì yín. Ẹ lọ túbá. Ẹ̀mí mi sọ fún mi wípé kẹ́ ẹ lọ túbá, kẹ́ ẹ lè rọ́nà lọ. Tẹ́ ẹ bá túbá, bí ẹ ṣe máa bá kú nìyẹn, ara kó láṣọ gbági. Ẹ lọ túbá. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ń ṣerú ẹ̀, tí ẹ sì ní luck, tíyàwó sì wà lọ́ọ̀dẹ̀ yín, Ẹ lọ ṣe àtúnṣe, kẹ́ lọ yíwà padà. Ẹ lọ bẹ ìyàwó yín, kẹ́ lọ forí, ẹ lọ ní kó forí jì yín pé àròkàn inú ẹ̀ kó lè máa gbé rere jáde fún yín. Àròkàn kó lè máa gbé rere jáde fún yín. Ìwọ ọkùnrin, ẹni tó burú mọ́ o, ẹni máa sọ fún ló ń wá o. Lọ ronú ara ẹ pé àròkàn tí ìyàwó mi ń rò, ṣé ìwà mi deserve pé kó gbé positive result jáde? Ṣé ìwà mi gẹ́gẹ́ bí ọkùnrin, ṣé mo deserve kí ìyàwó mi ro àròkàn kó ṣàdúrà fún mi, àbí kó ro àròkàn kó mí kanlẹ̀ kó lọ́lọ́run á ṣèdájọ́? Ní ọdún yìí, message mi àkọ́kọ́ òun nìyí fún yín o, tí ẹ̀mí mi fi sí mi lọ́kàn. Ẹ lọ ṣe àtúnṣe. Gbogbo ẹ̀yin tí àròkàn ìyàwó yín ò gbé positive jáde, ẹ lọ ronú, kẹ́ lọ yíwà padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àna ire, ẹ lọ mọ̀ pé nítorí ìyàwó tẹ́ ẹ fi sọ́ọ̀dẹ̀ ni àna rẹ̀ ṣe ń ṣe dáadáa sí yín. Ẹ dẹ̀ mọ̀ wípé àna rẹ̀ ó máa ń bímọ rẹ̀ ńgbà míì. Ẹ mọ̀ wípé òwú tí ìyá gbọ̀n lọ́mọ ń ran. Tí ìyá bá da, ó di dandan nígbà míì kí ọmọ da. 80% ọmọ máa ń da. Ṣùgbọ́n ìwà òkúròrò, ọ̀dájú, ìkà inú ẹ̀yin ọkùnrin kò ní jẹ́ kẹ́ rí dáadáa nínú obìnrin yẹn, pàápàá tó bá jẹ́ obìnrin tó láforí jù yín lọ. Ẹ lọ yíwà padà. Ṣé àròkàn ọkọ ọkàn ọkọ ẹ, àròkàn ìyàwó ẹ, ṣé àdúrà ló gbé jáde àbí èpè? Tó bá jẹ́ èpè, lọ túbá àbí kó lọ yíwà padà. Tó bá dẹ̀ jẹ́ àdúrà, kó o continue láti máa ṣe nǹkan tó ń ṣe. Má jẹ́ kí àròkàn ìyàwó kó gbé ibi jáde fún ẹ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ ẹ̀. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ó ń ṣiṣẹ́ wàràwàrà. Ẹ lọ register ń bẹ. Bẹ́ẹ̀ bá dẹ̀ register, tó bá wù yín, ẹ lè send message mi kẹ́ jẹ́ kí n mọ̀ pé ti register. Tẹ́ bá fẹ́ lubricant tó máa ń jẹ́ kí èèyàn kó dóko dáadáa, kó máa ń jẹ́ kí okó èèyàn, kéèyàn kó pẹ́ díẹ̀ kó tó lè dàmíra, kí òbò èèyàn kó ṣí, ẹ pè mí sórí +447404851234. Ẹ káàárọ̀, ire o. Ọdún ayọ̀ la ó ṣe o.